Àbẹ̀wò ọmọlẹ́gbìmọ̀ asòfin ẹkùn ìdìbò 21, Honorable Albertine Asikidana, ṣe àbẹ̀wò sí ilé símẹ́ǹtì ìyẹn ti Nosibe tó wà ní ìjọba ìbílẹ̀ ìlú Àjáwẹ̀rẹ̀. Wọ́n kọ́wọ́rìn pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀, Olóyè Àmọ́sù Kọ́láwọlé, lọ sí ìlú Ìmàsẹ̀ níbi tí Nosibe kalẹ̀ sí láti lọ ṣe àbẹ̀wò àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà tó ń darí ibẹ̀. Lásìkò tó rìnrìn àjò náà, ó rí àwọn tí wọ́n ń darí ojúléeṣẹ́ náà láti bá wọn sọ̀rọ̀ nípa ìkíni rẹ̀ tó fi síwájú pẹ̀lú ipa tí iléeṣẹ́ Nosibe ń ṣe níjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀, ní pàtàkì àwọn iléèwé tí wọ́n kọ́ àtàwọn ohun tí wọ́n ti ń ṣe fún ìdẹ̀kùn ará ìlú. Nínú ọ̀rọ̀ rẹ̀, Honorable Albertine Asikidana tó ṣe lálàyé pé ó tún kù ní ìbọn ró lórí iṣẹ́ Nosibe láti ṣe fáwọn mẹ̀kúnnù tó wà níjọba ìbílẹ̀ náà àti agbègbè ibi tí ó yí wọn ká, níbi tó ti sọ di mímọ̀ lórí ẹ̀dùn ọkàn rẹ̀ tí ó mú láti sọ nípa bí ojúléeṣẹ́ Nosibe sì lè gba àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ sí ẹnu iṣẹ́. Àlàyé ọmọlẹ́gbìmọ̀ aṣòfin rèé lẹ́yìn tí wọ́n parí ìpàdé tí wọ́n jáde.
Ó wọ̀ nọ̀nà iṣẹ́ yé ìlú gbé sọ́wọ́ mi, ẹ̀tọ́ mi ni nọ̀nà iṣẹ́ yé mo gbà fọ̀lí ká ṣègbésẹ̀ ká máa là bá àwọn yé ń fà yé ìlú wa fún nílọsíwájú, nípa àti gbani síṣẹ́ ni o, nípa àti ríṣẹ́ fọmọ ni wọn ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí ìgbé àjòyè náà, ìlú nígbàgbọ́ sí ara fónifọ̀lí ìyókù káàtó tẹ́lẹ̀ àfẹ́ gbé èrú náà ọkọ̀lẹ́ nílé iṣẹ́ Nosibe ní kọ̀mínà Àjáwẹ̀ fúnká jẹ́ aṣojú ìlú, fúnká má ṣe gbèsè kan fúnká sọmọ wọn. Àní ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ìwà wọn yọ kàwé ká gba ìwé ẹ̀rí, ìwọ́n ń sùn ọ̀nà ilé pẹ̀lú ìwé ẹ̀rí yẹn ni bùkátà ni ọ̀tọ́ jẹ́ fún àwọn òbí wa wọn. Bí àwa kò bá ṣègbésẹ̀ yìí, àwa kò bá ṣègbésẹ̀ ẹgbẹ́ yìí, kò ṣe Nosibe, kò ṣọ̀gá ilé iṣẹ́ wọn náà lọ́fẹ́ ṣègbésẹ̀ náà sípò ìwà ní wọ́n fún sọ́kẹ́lẹ́ ọmọ bá ṣípá olùyá ẹ̀ ń gbé. Ìdí nìyẹn àkọ́kọ́ yẹ ìfúri wa níbi torí pé mo ti joyè náà ni mo ti ń ṣègbésẹ̀ fọ̀límọ̀ gbọ́dọ̀ ọ̀pọ̀dé ọ̀gá pátápátá náà, torí ọ̀dọ́ ìwà wọn wọ́n ń dààmú mi fọ̀lí ká ṣe fáwọn náà kò ráyè kàn líbíyè gbogbo àwọn kàwé ní mò ń gbàbẹ̀ kan fún dúpẹ́ lọ́ọ́ fún gbogbo àwọn wọ̀ lókùkù èyí wọn náwó sí yé ìpàdé náà ó fún wá sí ìmúṣẹ. Mọ́ ọkọ dúpẹ́ lọ́ọ́ fún àwọn ènìyàn wọn yẹ ó wọ̀ lókùkù yé ó fún wá sí ìmúṣẹ. Iná mi sì wá dùn púpọ̀ fún pọ̀ ọ̀gá náà fún tẹ́wọ́ gbà wá pọ̀ ti débí láti ẹnu ọ̀nà títí fún dé bìrì ọ̀gá náà wọ́n ṣe mí pọ̀ gbani, iná ẹ̀ wọ́n dùn fọ̀lílẹ̀ ìtọ́ iṣẹ́ ìhun ọjọ́ iṣẹ́ mi ní í ṣe yé àti wàá sọ ẹ̀dùn ọkàn mọ̀lí pé yóò ṣe ọ̀sìnkò yóò ṣe campaign àbámú commune Àjáwẹ̀, arrondissement mẹ́fà ló wọ̀ ọ̀nà commune Àjáwẹ̀. Mo ríṣẹ́ Nosibe níbi wọn yé mo gbà ọ̀rí fọ̀lí àbámú arrondissement Ìmàsẹ̀, Nosibe kọ́lé ìwé fún wọn, ó ṣe hun fún wọn, àmọ́ kò ì tó torí ilé iṣẹ́ ńlá kú ilé iṣẹ́ yìí. Bàbá lílùú òyìnbó ilé iṣẹ́ ìsìnmọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìhun ni máa ń ṣe fún ará ìlú, àmọ́ rí fọ̀lí iṣẹ́ wọn yẹn ń ṣe náà wọ́n limiti ẹ̀ sí Màsẹ̀ àbádépilẹ̀ dẹ́kànlọ́rin. Àwa ẹ̀tọ́ ìwà gbẹ́dọ̀ wá sọ fún wọn fọ̀lí kò gbẹ́dọ̀ dúró sí wọn. Ìyẹn ń ṣe sí Màsẹ̀ náà kò ì tó. Wọ́n ra fún ni tí ìfọmọdé wọn ń ṣe, wọ́n ti ń ṣe wọ́n ẹ̀ o, àmọ́ wọn là gbẹ́dọ̀ tọ́ fún yé wọn fọ̀lí ẹ̀tọ́ ìwọ̀n yẹ wọ́n ń ṣe sí Màsẹ̀ ó kù káàtó, wọ́n gbẹ́dọ̀ tọ́ ṣe jù wọ́n ẹ̀ lọ. Arrondissement mẹ́fà ló sì wọlé commune Àjáwẹ̀, kò gbẹ́dọ̀ dúró sí arrondissement kẹsàn ọ̀bí méjì. Iṣẹ́ wọn gbẹ́dọ̀ ka arrondissement mẹ́fẹ̀ẹ̀fà náà. Àṣàlàyé fún wọn, wọ́n rí ilé ìtọ́ wọn láwọn náà pàápàá àwọn mọ̀ fọ̀lí yẹn wọ́n ń ṣe sí fún arrondissement Ìmàsẹ̀ kò ì tó lẹ́ìtọ́, àmọ́ gbogbo ìwọ̀n jẹ́dùn ọkàn wa wọ́n ti mú un, wọ́n ti ṣàkọ́nà ilẹ̀, wọ́n ti ṣàkọ́nà ẹ̀. Àṣìṣọ́ nípa ọ̀dọ́ ìwà wọn kò ríṣẹ́ Nosibe wọlé eré àṣẹ ìwẹ́ ẹ̀ bàbá mú ọ̀dọ́ mẹ́ta nìsàn yé Nosibe fẹ́ gbà ó mú ẹ̀kọ́ mọ́ rí fọ̀lí ọ̀dọ́ yóò pójú ìṣùwọ̀n méjì gbẹ́dọ̀ jáde ní commune Àjáwẹ̀. Wọ́n sì ti gbà á, ẹ̀dùn ọkàn ìwà yẹn kan ti kọ́. Iná wa dùn púpọ̀, iná mi dùn púpọ̀ fún ìgbésẹ̀ náà yé mo ṣe yóò sì Ti mú èso wọn líkọ̀pẹ́kọ̀ jìnnà, a gbé kéde kan jáde pẹ̀lú ìdánilójú yẹnu síbẹ̀tì fún wa fún ọ̀dọ́ ìwà wọn, ìyẹn wọn lè gbà sí ẹ̀ka ẹlẹ́ka jẹ̀ka. A máa gbé ìkéde náà jáde ní kò ní pẹ́, kò ní jìnnà. Ẹ ṣeun gan.
Alága ìjọba ìbílẹ̀ tí ó ń pàṣẹ ní ìjọba ìbílẹ̀ Àjáwọ̀rẹ̀, Mẹ́ẹ̀ Àmọ́sù Kọ́láwọlé Lòrán, àwọn náà pẹ̀lú sọ gbólóhùn kan àbí èkejì. Ẹ gbọ́rọ̀ wọn látẹnu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Développement Àjáwẹ̀rẹ̀ jẹ́ hun ó wọ̀ ló kàn fún ni gbogbo arrondissement mẹ́fẹ̀ẹ̀fà wà lábẹ́ Ìwẹ́rẹ̀ náà, ó ní besoin yìí développement. Ọmọ yìí yóò wọlé gbogbo arrondissement, ọmọ ìwà wọn yóò wọlé gbogbo arrondissement mẹ́fẹ̀ẹ̀fà náà, wọ́n ní besoin iṣẹ́ láti lè ṣiṣẹ́, láti lè fi tọ́jú ọmọ wọn, kó lè rán ọmọ wọn lọ iléèwé. Àjáwẹ̀rẹ̀ ní besoin ọ̀sí tọrọ lọ́wọ́ fún ọ̀sọ̀fọ̀lì wọn ká ràn wá lọ́wọ́ nípa infrastructure wọn ti ń ṣe tẹ́lẹ̀ rí wọ́n ń ṣe. Àdúpẹ́ lákòbá dúpẹ́ kò lè rí mi ẹ̀ gbà, àmọ́ fún ọkùnrin rántí gbogbo arrondissement mẹ́fẹ̀ẹ̀fà náà pátápátá fún wọn kó lè ṣe ìrànlọ́wọ́ síbẹ̀, wọn kó sì má gbàgbé àwọn ọmọ ìwà wọn láti lè rí iṣẹ́ fún wọn.
Fún ìtẹ̀síwájú, àbẹ̀wò náà tí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin eléyìí tí wọ́n dìbò yàn lẹ́kùn ìdìbò 21 ṣe lọ sí ojúléeṣẹ́ símẹ́ǹtì ìlú Ìmàṣẹ̀ tapẹ̀ nínú síbẹ̀ ní ìdánilójú ti wà wípé yóò sèso rè láwọn ọjọ́ iwájú fún ìtẹ̀síwájú tí ó lọ́rìn. Kásùmù Ṣọlá ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀lànìjà ló ṣàyàn ìròyìn náà.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.